Eléyìí limousine ẹ kò lẹ́gbẹ̀ẹ́ o, ẹ kò lẹ́gbẹ̀ẹ́, ẹ tọ́ọ̀nù, ẹ kò lẹ́gbẹ̀ẹ́. Àwọn mọ́tò kan kò mọ́tò ránṣẹ́ òun lẹ́yìn ìwé lè bó ṣe ga tó. Sùsànà ọ̀ṣọ́, mo rí yín o, ẹ ti wọlé. Ìpẹ̀lẹ́ níbẹ̀ o. Sùsànà ọ̀ṣọ́, mo rí yín, ẹ wò ó, pàréèdì láwà. Pàréèdì láwà. Ẹ àwọn ọmọ èké, tọmọdé tàgbà, kékeré àtàgbàlagbà, gbogbo wọn náà wà níbí. Yes. Kẹ́rin kẹ́rin kẹ́rin, wọ́n wà ń bẹ̀ o, wọ́n wà ń bẹ̀. Ẹ èmi náà rí o, èmi náà ń bẹ̀ ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ òde. Onípàrédì eléyìí máa le yàtọ̀. Ẹ wo kẹ̀kẹ́ onífàánù, ẹ wo kẹ̀kẹ́ táwọn méjì ń gùn tán tún fa tírélà sí lẹ́yìn. Ẹ wo àwọn eléyìí bá ṣe ń fi kẹ̀kẹ́ gan mọ́ óre, ẹ wo, ẹ wo, ẹ wo. Mercedes Benz of Jacksonville rèé o, àwọn náà ṣe pàréèdì tiwọn, àwọn náà gbé bèbí jáde. Ẹ̀rí wọn.